Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Jésù olùtọ́jú ènìyàn, sáárá rẹ̀ náà rẹ̀. Bàbá olùtọ́jú ènìyàn, sáárá rẹ̀ náà rẹ̀. Ó yá, Jésù olùtọ́jú ènìyàn, sáárá rẹ̀ náà rẹ̀. Bàbá mi, bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà. Ó yá, bàbá ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa. Jésù ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa.
Bàbá rere.
Ìbá máa ṣe pé àníyàn olólùwà. Bàbá, ìbá máa ṣe pé àníyàn ò lẹ́yìn wa o. Ogun ayé ìbá borí. Ayọ̀ gbénú, ó yá, tínú rẹ̀ bá dùn, fàtẹ́rẹ́ gbé Jésù ga o. Aha. Gbogbo ẹ̀yin aráalé, tínú yín bá dùn, ẹ bá wa gbé bàbá ga o.
Gbéga.
Ẹ máa bá wa gbé Jésù ga o.
Gbéga.
Ó yá, sọ pé ẹ máa pé bàbá ẹ ṣé.
Bàbá ẹ ṣé.
Aha, okay.
Ayérayé.
Aha.
Ayérayé.
Ẹ máa pé bàbá dúpẹ́ dúpẹ́.
Bàbá dúpẹ́ dúpẹ́.
Bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ẹ. Yé! Bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ọ. Bẹ́ẹ̀ ni, ẹ ti mọ̀ pé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ ìsinmi, orin ọpẹ́, orin yìí là á máa ń gbé wọlé, torí a ti ṣiṣẹ́ lọ láti ọjọ́ Ajé títí di ọjọ́ Àbámẹ́ta. Tá a bá wá dé báyìí ní gbogbo ọjọ́ ìsinmi,
Ọjọ́ Àìkú.
A máa yìn yín lógo ni, a máa gbé orúkọ yín ga, nítorí ribiribi tẹ̀ ń ṣe nínú ayé wa ó yó wa. Kí ni ẹ sì wá béèrè nǹkan míì lọ́wọ́ wa ju ìyìn àti ọpẹ́ yìí lọ. Kí la wá ń ṣe tí àwa ò ní lè gbé fún bàbá Olódùmarè padà? Òun la fi ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní, lọ́jọ́ ìsinmi ológo lílé tí a sì ń gbàládùra pé ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe lórúkọ Jésù Kristi. Gbogbo yín tẹ́ ẹ ti ṣetán láti ṣètò ìsinmi tèní pẹ̀lú àwa lórí ètò ìjíròrò òwúrọ̀, mo mọ̀ tún kí yín kú oríire o, nítorí pé àwa àti bàbá wa kan, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n lájọ délé ní ògùn aṣẹ́, àbí kí ló ní mo sọ?
Di dandan, ìdè máa já, àìsàn máa sàn, oníròbìnú jẹ́ àfòfáyọ̀.
Ògùn aṣẹ́, ìdè ajá, Àfòfáyọ̀, níjòbìnú jẹ́ jẹ́rìí ayọ̀ lórí ètò yìí lénìí. Àwa àti bàbá wa náà lájọ dé. Tásìkò bá tó, ẹ máa rójú tiwọn. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ ti yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ mọ̀ pé èmi máa pé èmi lọmọ bàbá àgbàlagbà, bàbá mi ló ba lórí ohun gbogbo. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàrọ̀ òye, paríparí ọláporogodo ògo alábẹ́nú àsásí. Bàbá mi ọ̀rànmọlájò ṣáájú ọmọdájò, ọ̀rànmọlájò títún sin ọmọdájò, ọ̀rànmọlájò títún bọ́mọ jíṣẹ́ lájò. Bàbá tèmi òun náà rèé, òun náà ló ní máa kí gbogbo yín kú sinmi lénìí. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ bí mo ti dé, èkejì mi náà ẹ̀rí pa àjọ kọrin ọpẹ́ wọlé náà ni. Àlejò wa gan náà wọ́n tẹ̀lé wa dé, ṣùgbọ́n èkejì mi, ó yá, jẹ́ ká kí ará ilé náà ká tó pe bàbá wa.
Bẹ́ẹ̀ ni, ká tó pe bàbá wa sórí ètò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọpẹ́, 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 ọpẹ́ olóore àdá ìdátán lọ́wọ́ Elédùà, ọba tó pa wá tó jí wa, àrí ìró àlá, Alápá kábíkábí tó ń kábí kúrò lórí ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Gẹrígẹrí tó ń gẹrí apá rídirídirí tó ń dirí dàda. Ọba tó ń lànà níbi tọ́nà ò ti sí, ó dá òkè méje, ó dá ayé méje, ó wá fi ilé ayé ṣìkẹ́ ẹ̀ẹ́dógún. Bàbá mi tó jẹ́ pé òun nìkan ló ń fàyè gbọmọ méjì, márùn-ún, mẹ́wàá
Nínú obìnrin kan.
Kan ṣoṣo, àrí ìró àlá, ẹlẹ́bùrú ìkẹ́ni. Torí pé tó bá gba wájú ilé wọlé, bàbá ta ló lè dá dúró? Tó bá tún wá wù, tó bá lẹ́ǹkùlé ló lè lòun fẹ́ gbà wọlé, bàbá ta ló lè bí léèrè? Orí ọ̀fẹ́ yẹn náà làwa náà là ń jẹ lórí ọjọ́ tòní. Ẹ wá mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú táìkú bàbá baálẹ̀ ọ̀rọ̀, ẹ gbé Bíbélì yín síwájú. Gbogbo nǹkan tẹ́ ẹ bá lè lò láti gbàdúrà sí, bójú omi lẹ fẹ́ fi gbàdúrà, ẹ gbé síwájú. Torí pé ẹ fẹ́ ṣèsìn pẹ̀lú wa, kó tiẹ̀ tó di pé bóyá ẹ tiẹ̀ fẹ́ darapọ̀ mọ́jọsìn ti yín, àbí bóyá nǹkan kan tiẹ̀ ló ṣẹlẹ̀, ẹ fẹ́ lọ lénìí.
Àwọn míì gan ò tiẹ̀ fẹ́ lọ lénìí. Ọ̀dọ̀ wa ló ti fẹ́ ṣèsìn.
Pẹ̀lú wa lọ́jọ́ láti fowó Ránṣẹ́.
Ẹ mọ́ gbàgbé láti fi owó ọrẹ ránṣẹ́. Owó ọrẹ ránṣẹ́.
Nítorí pé kí ni a máa ṣèsọjí, a máa ṣèdúpẹ́, a máa gbàgbá mẹ́wàá, a máa gbowó ọrẹ, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ nínú ìsìn lọ́jọ́ tòní.
Ìdá mẹ́wàá. Gbogbo ẹ̀ ni wàá gbà.
Ẹ káàbọ̀, ẹ máa bá wa bọ̀ lórí ètò náà.
Káre láì.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bàbá wa sì ti wà níkàlẹ̀ láti bomirin wá nínú ẹ̀mí.
Ẹ ó ṣeun èkejì mi, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlẹ̀.
Ẹ rọra sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlẹ̀ o.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ o.
Ṣé ọkọ̀ òjèpo?
Ṣọ́kọ̀ òjèpo?
Àlàtọ̀.
Nítorí àwọn aráàlú á máa sọ pé pé a ṣèlérí fáwọn.
A dẹ̀ sì múṣẹ́ bẹ́ẹ̀.
Pa àmúṣe bẹ́ẹ̀ pé bàbá wa tún padà bọ̀.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run máa wá lò wọ́n fún wa. Ẹ sì pé bàbá wa wọ́n ró dẹ́dẹ́dẹ́ lé ní ni. Ah, ó ga.
Bàbá ti gbéradì pé iṣẹ́ bàbá yìí a máa jẹ́ iṣẹ́ Olúwa ṣíṣe ni.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kúlẹ̀.
Bàbá wa, fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ lénìí tí wọ́n mọ̀ yín tẹ́lẹ̀, ẹ bá wa ṣe àfihàn ara yín àti ilé ìjọsìn.
Ẹ ṣé ẹ̀yin olóòtú.
Yes, sir.
Yes, sir.
Orúkọ Jésù yóò máa dán fún yín.
Àmín Jésù.
Ohun Ọlọ́run nínú ayé yín kò ní pẹ́.
Àmín Jésù.
Àmín.
Orúkọ mi ni Nat Ọ̀rọ̀yìmíkà. Ọba wù yẹn fi wòlíì sí, ẹ sá máa fi léètì sí báyìí.
Bẹ́ẹ̀, kò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Jésù ò ní jẹ́.
Ah, a sì nílò yín púpọ̀.
Ọgbọ̀n ọdún lénìí.
Àwọn ará ilé mò ń bá wí.
Gbọ́ngbọ́n òkè.
30 ọdún lénìí.
Gbọ̀ngbọ̀n ọjọ́ kan ni.
40 ọdún lénìí.
Ọjọ́ kan ni, ọjọ́ kan ni.
Torí pé mi yìí kọjá 40 ọdún sí 50 ọdún.
Ẹ ra bàbá wa.
Ẹ ra sà.
Yes, sir.
Ilé ìjọsìn yín ńkọ́?
A wà lálàáfíà.
Ẹ bá wa sọ orúkọ ilé ìjọsìn fún ara rẹ̀.
Orúkọ ilé ìjọsìn wa ni Voice of Central Mo Evangelical Ministry Worldwide, aka Central Mercy.
Central Mercy.
Central Mercy, bàbá Mercy.
Bàbá láàánú. Ìjọ àánú.
Ìjọ àánú. Bàbá wa, ẹ já ṣe báyìí, gbogbo wa la mọ̀ yín sí gbajúgbajà wòlíì Ọlọ́run tí Ọlọ́run ń lò ní àwọn agbègbè tá a wà yìí lọ́wọ́lọ́wọ́, tí ó sì tún máa lò síwájú àti síwájú sí i.
Láṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n kó tó di pé a máa lọ bọ́ sínú agbami iṣẹ́ ìránṣẹ́, a fẹ́ gbọ́ díẹ̀ nípa yín, ibi tí iṣẹ́ ìránṣẹ́ yín tó ti bẹ̀rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ wòlíì, bí Ọlọ́run ṣe pè yín, bẹ́ẹ̀ ṣe gbà pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ṣe gba ìpè. Bí Jónà ṣe gba ti ẹni tó kọ́kọ́ kó lọ nú ẹja.
Hallelujah.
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 Iṣẹ́ ìránṣẹ́ mi, mo lè sọ pé ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n kò lọ tààrà sórí iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Mo ní 1978, mo ṣe 1978.
Ẹni pé?
Gbogbo èmi gan rò pé bóyá mi gbọ́ dáadáa.
Ẹ sọ pé?
Mo ṣe eré orí ìtàgé kan when I was in primary school. Èmi kàn, wọ́n kàn ní kí n ṣeré, mo dẹ̀ ṣeré. Ah, ìgbà tí máa ṣeré, mo kàn rí pé àwọn èèyàn ń dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ná mi lówó ní primary school. Ah, lẹ́sù ṣeré Ísọ̀ àti Jacob, èmi mo ṣe bàbá wọn. Ah, mo bá rí láwọn èèyàn wá so, àtìgbà yẹn lè ojú ti wà lára mi pé ah, so ìgbà tó tún di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tí mo dé ilé ẹ̀kọ́ girama, mo ní kété tí mo wọlé ní ọdún kìíní, that was 1984. So mo rí pé wọ́n ṣùgbà mi, wọ́n tún fi mí ṣe olórí tíátà ní school ńgbà yẹn. Ṣe drama group kan náà máa ń pè ńgbà yẹn, mi ò rántí orúkọ tó ń pè mọ́. So àwọn tó ń ṣe
Drama group.
Drama group náà.
Cultural.
Cultural group.
Cultural group náà.
Wọ́n máa ń jójó ìbílẹ̀.
So láti gbà yẹn ni mo ti ń ṣàkíyèsí, ṣùgbọ́n wọn àwa lò mí sí ti abala tayé. So bí kan fẹ́ ṣe kàró, kan sọ pé mi ní kí n lead.
Bá a bá kọrin, á lùlù. So ó wá ya, ẹ̀bùn yẹn wá ń dàgbà, ó wá ń dàgbà. Èmi ò tètè mọ̀ pé Ọlọ́run ń tàn mí bọ̀ wá sọ́dọ̀ òun ni. Ẹ̀bùn orin ló kọ́kọ́ síwájú àtẹ̀rí orí ìtàgé. Ìkan nínú àwọn olùkọ́ mi nígbà yẹn wá sọ fún mi pé ṣé tí n bá pẹ̀lú bó ṣe máa ń ṣàwàdà tó máa ń rẹ́rìn tó dẹ̀ mo stable lórí nǹkan tí mo bá ń ṣe. Wọ́n wá ní àwọn akọ́ mi ní ewì. So ewì yẹn ló jẹ́ káwọn èèyàn tó wá wá, ṣé kò ṣe tí ọkùnrin yìí ó lè ṣe.
Ni.
So láti bí ewì yẹn lèmi náà ti ń wúra mi pé ṣé è ṣe pé nǹkan kan tó fẹ́ yàtọ̀. Then nígbà tí mo wà ní Baptist Church láti bẹ̀rẹ̀, ibẹ̀ náà bí wá sí. So tó bá di parí Nílùú Ìbàdàn, ní Ondo State láti dàgbà kó tó di pé mo wá sí Ọ̀yọ́ State.
Nílùú Ìbàdàn. Ondo.
So tá bá fẹ́ ṣe parí ọdún, èmi wọn á fi ṣeré. Tí mi ò bá sínú play, àwọn èèyàn ní wá. So mo á rí i pé eré church yẹn àtòrin àti ewì àti everything, àwọn èèyàn like ẹ̀. Ṣé ẹ mọ̀ pé láti ìgbà yẹn mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́? Nínú ìwé Jeremiah chapter 1 verse 5, ó nígbà tó ti wà nínú ìyá rẹ̀ ni mo ti mọ̀ So aṣọ Ọlọ́run ti ń lò mí fún iṣẹ́ ìránṣẹ́ díẹ̀, èmi ò mọ̀.
Mo ti mọ̀ ọ́.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ni mo kàn wò pé ẹnìkan kan pè mí ní ìgbà yẹn, mo ti ní nursery school tí mò ń run gbà yẹn. Ó wá rí bí mo ṣe máa ń ṣe fúnra mi, máa ń ṣe MC. So ló bá ní kí wọ́n bó ṣe MC school òun láì bí mo ṣe ṣe yìí. Mo bá ń ṣe MC láti ibi ti school ló ti di pé, ṣe mọ̀ pé most of àwọn missionaries náà dá school lẹ̀, most of àwọn tó dá school lẹ̀, Christian pọ̀ láàrin wa. Ní wọ́n á di pé tẹ bá fẹ́ ṣe program church, wọ́n á pè mí pé kí wọ́n bá wọn ṣe MC. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, mò ń ṣe MC lọ́wọ́. Mo wá rí ìyá kan, ó wá fún mi lówó nígbà tí mo kí Ọlọ́run. Bí ìyá yẹn ṣe wá ń lọ, mo wá rí èèyàn míì tó tẹ̀lé, tó wọṣọ tó wọ̀ yìí. Ah, ẹ̀rù wá bà mí pé ah, mo fọwọ́ bọ́jú báyìí pé Ìyá ìdí méjì.
Ìyá ìdí méjì ni.
Ẹ̀mí yẹn wá sọ pé èyí tó tẹ̀lé yẹn dúdú, ìyá yẹn gangan pupa. Wọ́n pẹ́ ní yẹn lálàjà. Mo wá pè wọ́n, mo wá mistakenly sọ sínú microphone, sẹ́mọ̀ pé kò yé mi. Mo wá ní ẹ kìlọ̀ fún ìyá tó lọ yìí o, kó lọ gba Jésù tí ó bá fẹ́ kú kíákíá o.
Káì káì.
Alájà dẹ̀ ni, ó máa ń lọ sí múra regularly. So ìgbà tẹ́mi kàn sọ, ìgbà táwa parí, ìyá yẹn bá wá bá mi, ló bá ní ṣé pásítọ̀ ni? Mo lé mi ṣe pásítọ̀ o, MC lèmi o. So láti ìgbà yẹn nìyá yẹn wá ti fà mọ́ mi, ó ṣáà múra múra tí tó fi mọ ibi tí mò ń gbé. Ló bá di pé tí ìṣẹ̀lẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀, kí n láá ṣe mo ní èmi máa ń lọ sórí òkè. So àbájọ lọ sórí òkè, gbogbo nǹkan tí Ọlọ́run tẹnu mi sọ ló fi dì múlẹ̀. Ìyá yẹn wá di matron band mi. So àwọn àtọkọ wọn, wọ́n máa ń finance band orin gbà yẹn. So ẹ mọ̀ pé ní last time tí mo wá, mo sọ fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó wá di pé ẹ̀bùn yẹn wá ń dàgbà pẹ̀lú àwẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kí ẹ̀bùn Ọlọ́run máa dàgbà nú ayé yín, ẹ mọ̀ sáfẹ́ṣẹ̀, èèyàn dẹ̀ mọ̀ gbà àwẹ̀. Ṣe rí àwẹ̀ yìí, ó máa ń jẹ́ kí á sá fún ara, á jẹ́ ká súnmọ́ Ọlọ́run. So ó lọ́jọ́ tí mo fi ń gbà àwẹ̀ nínú ọ̀sẹ̀. So àwọn yẹn ń jẹ́ kí ẹ̀bùn yẹn máa dàgbà sí nínú mi. So ohun tí mo wá fi ìdí ẹ̀bùn yìí múlẹ̀ gan ni pé ní church tí mò ń lọ nígbà yẹn, mo ti kúrò ní Baptist church, mo ti lọ gospel church. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi lọ, mo interpret, wọ́n ń pẹ́ ní ẹni district overseer nígbà yẹn. So headquarter wa Ìlàṣàmàjà ló wà. Mo ti wà ní Ọ̀yọ́ State permanently, mo ti kúrò ní village, àti wá sí Ìbàdàn, àti wá sí Ìbàdàn báyìí. So gospel church mo join, headquarter bẹ́ẹ̀ yẹn ní Victory Gospel Church ní headquarter wa wà. So headquarter yẹn ni mo ti interpret district overseer mi lọ́wọ́. Mo wá tó ń gbó mi lẹ́yìn tí mo interpret pé daddy ẹ̀ dẹ̀ gbàdúrà dáadáa, kán má dá yín wọlé. Ìgbà tá a wá parí, ẹ mọ̀ ní church, gospel church, wọ́n fààyè gba prophecy. Kò sí tó ń jẹ́ báyìí lÓlúwa wí. They believe in praises and teaching. So ẹ kọ́ Bíbélì ní bí Jésù ṣe ru ẹkùn Pátímọ́sì Gálílì lọ, bó ṣe wọ ẹkùn Júdà lọ nǹkan fẹ́ 1960, iye ọjọ́ tó lò ń bẹ̀. In fact, tó bá ti lè ṣe yẹn báyìí, ó ti di Jésù kékeré. So but n tọ́lọ́ ń fún èmi ó yàtọ̀ sí yẹn.
Ó yàtọ̀.
So bí mo ṣe wá sọ, wọ́n ti ń discuss, èmi ò mọ̀. Ó kàn dọ́jọ́ kan náà, wọ́n kàn fi mí ṣe youth leader ní church. So youth coordinator náà pè ń gbà yẹn. If I'm not mistaken, it should be around 1993, if I'm not mistaken. So àtìgbà yẹn ni mo ti wá, mo wá like káwọn youth máa ṣe prayer summit. So tó bá ti dàsìkò holiday, màá fi program yẹn occupy time wọn. So most of them tó fẹ́ travel lọ for holiday, wọn ní lè lọ mọ́. So a máa ń gbé most of our time in the church. So àti bẹ̀ ni àwọn ẹ̀bùn yẹn ti ń jẹ jáde díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n ní ọjọ́ tí ẹ̀bùn yìí ó wàá fẹ́ ìdí múlẹ̀ gangan ni wọ́n ní kí wọ́n á ṣe prayer ní church.
Ọjọ́ ńlá.
Ọjọ́ ńlá ni. Pásítọ̀ tó yẹ kó ṣe prayer ńjọ́ yẹn ò wá, wọ́n wá gbé fáwọn ọ̀dọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tọ́lọ́run fún mi níjọ́ yẹn. Mo fi gbóyà sọ̀rọ̀, ó dẹ̀ ṣẹ. District overseer àti mo máa interpret wọn yẹn, wọ́n ní ìdádúró ọmọ fún 17 years. So lọ́jọ́ yẹn èmi kàn Bẹ́ẹ̀ ni, 17.
17.
So ọjọ́ yẹn lèmi wá, mo wá sọ fún mummy pé, "Mummy, ṣe gbàgbọ́?" Wọ́n láwọn gbàgbọ́. Mo ní ẹ̀mí mi dẹ̀ sọ fún mi, ẹ̀ mọ̀ pé ẹ̀mí mímọ́ ni. Mo ní ẹ̀mí mi dẹ̀ sọ fún mi pé kẹ́ ẹ pọn Bible gbogbo tó ra máa ń round. Tá a bá fẹ́ ṣe intercessory prayer, a máa ń fi àga wa form semi circle. So mo ní tẹ́ ẹ̀ẹ́dẹ̀ kúnlẹ̀ fáwọn yẹn pé ẹ ṣe kú dìde o, mo ti bímọ o, ẹ ṣe kú dìde o, tẹ́ wá kí mi fọmọ. Ah, ẹ pọn Bible sẹ́yìn, ẹ máa káwọn èèyàn. Ó sound foolish. Mummy wa sọ pé, "Brashina, ṣe é wà òkè?" Èmi sá ti wí tèmi. So bí youth coordinator tó wà ń bẹ́ẹ̀ gbà yẹn ṣe wá sọ fún wa pé wọ́n ní kẹ́ ẹ ṣe nǹkan kan, kí ló ná yín? Ṣùgbọ́n tá a wá parí náà, bá pè mí, wọ́n bá ní àwọn ayé tí bí mo ṣe ń sọ̀tà àwọn lẹ́ẹ̀kan yẹn o, kí n má sọ bẹ́ẹ̀ mọ́ láyéláyé o, pé ìjọ wo ni mo di pastor tí mo sọ fáwọn pé káwọn máa
Chai. Pastor.
Tẹ́ ń jíṣẹ́.
Ẹ àwọn wà embarrassed. Ah, mo bá dọ̀bálẹ̀, mo ní ohun tí mo gbọ́, ó dẹ̀ tí bá ti gbọ́rọ̀ Ó máa ń trouble heart mi until I say it out.
Ń gbé mi lára.
So mo wá náà bá lọ. Ìgbà tó wá di ọjọ́ yẹn, ọ̀rọ̀ tán sọ tó bà mí nínú jẹ́ ni pé ṣé ẹni tó ní asthma máa ń lóyún ni?
Ah.
Pé báwọn ṣe ń wúkọ́ asthma yẹn, pé àwọn ò lóyún, tán bá ti fẹ́ lóyún gan kò ní dúró.
Máa wálẹ̀.
Ó máa wálẹ̀.
Àwọn fúnra wọn gan ni ọ̀tá ara wọn.
Wọ́n mọ spiritual glaucoma náà ń pè blindness. Now wọ́n bá lọ, ẹ̀mí Ọlọ́run wá sọ fún wọn lọ́jọ́ yẹn pé tó bá ti pé 5 days, pé kàn lọ sí scan, wọ́n ti lóyún oṣù 3. Ibi tán ti rí mi bí wèrè nìyẹn. Torí wọ́n ṣiṣẹ́.
Ẹ̀mí Ọlọ́run wá tọ̀ àwọn fúnra ara wọn lọ.
No, èmi ni Ọlọ́run lò lọ́jọ́ yẹn.
Ẹ̀mí yẹn sọ fẹ́yìn pé pé kán lọ ṣe.
pé kí n sọ fún yẹn
Ṣé wọ́n ṣe ọ̀pọ̀ Bíbélì yẹn lọ́jọ́ yẹn?
Wọ́n pọ̀n successfully, wọ́n ṣe.
Wọ́n lè tà wá lálẹ́ lẹ́yìn.
Lẹ́yìn ìgbà tá a parí tán ni wọ́n sọ̀rọ̀ sí mi. So ìgbà tí mo rò pé ìgbà tán délé tán sọ fún daddy náà, àwọn náà bastardize mi nígbà tí wọ́n padà rí mi lọ́jọ́ Sunday.
Ah, àwọn ìránṣẹ́ Ọlọ́run good ládùúgbò yẹn.
So Ah, no, gospel church ò gbàgbọ́ pé báyìí lolúwa wí.
Ìyẹn tún pẹ̀lú.
Ó pẹ̀lú bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ wọ́n good.
Doctrine wa
Wípé jọ́wọ́ ló gbaṣẹ́ ìránṣẹ́ tó ń jíṣẹ́.
No, mi ò tiẹ̀ gbàṣẹ́ ìránṣẹ́ bí youth coordinator àti prayer.
Ọkọ̀ tó kó wá gbàdúrà.
Fortunately enough,
Ọjọ́ 5 yìí, àwọn náà bóyá wọ́n ronú, maybe she rethought, wọ́n wá padà lọ sí hospital. Ìgbà tán dé hospital tán, máa lọ check, before man and God, wọ́n ti lóyún oṣù 3. Ibi tí wàhálà ti kọ́kọ́ ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run, ọmọ yẹn ti wà ní, ó ti ń ṣe masters ẹ̀ lọ́wọ́ ní OAU báyìí. Ọmọ tí mò ń sọ nípa ẹ̀. So bí Ọlọ́run ṣe la ìyá yẹn lágàn nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, mo rò wọ́n ti bímọ méjì àbí mẹ́ta. So lẹ́yìn ọmọ yẹn, so ibẹ̀ yẹn ni ara ti ń fún mi pé Nǹkan kan tó yàtọ̀ wà.
Kí ló wà lára mi? Nǹkan kan ń ṣe mí.
Ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀.
Eégún aláré.
So ibẹ̀ yẹn ni èmi náà ti ń rí, mo wá ń farapamọ́, kò wá sí farapamọ́ mọ́.
Kàn má sọ mí lẹ́nu.
Ẹ kò sí farapamọ́ mọ́. A ní wòlíì obìnrin kan ní church wa ń gbà yẹn ní branch míì tó yàtọ̀ sí district headquarter tèmi wà lọ́yọ̀ State, but tó bá ti the end of the quarters, gbogbo wa la máa ń wá sí Làṣàmọ̀jà ní Lagos láti wá sí service. Ọ̀rọ̀ mi ti wá déwájú àwọn tribunal pé ọmọ kan wà ní Ó ń ríran o, ó lóun ríran.
Ó lóun ríran.
Bàbá wa gan yóò ríran sáwa gan ká tó kúrò.
Ṣùgbọ́n o, ẹni tó ríran sí o, ó ti doyún o.
Ìran ayọ̀.
Wọ́n ṣe promote mi sí interpreter nìyẹn, because ní gospel church, you don't just interpret without the spirit of God. Wọ́n believe pé tó bá interpret, you will be interpreting ordinarily, but tó bá yẹ pé you are free with the spirit of God, professor mi ò lè interpret.
Bẹ́ẹ̀ ni.
So, ẹni tó ní master
Ó ní the spiritual inclination.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n á fi mi ṣe interpreter gbà yẹn. So to the glory of God, bó ṣe ń lọ ní ló bá dọjọ́ kan mi ì lè gbàgbé láéláé. That was Joel chapter 2 verse 25 to 28. Nígbà tó débi kan, ó ní ẹ jẹ́ ká pe àjọ tó ní rònú. Olúwa bá ní kí n sọ fún gbogbo àwọn ẹ̀dá church pé kán pe àjọ tó ní rònú. Ah, àṣàbùkùtà àkọ́kọ́ ò tó tẹ́lẹ̀kejì lábá pe àjọ tó ní rònú lóòótọ́, lábá fọjọ́ kan lẹ̀ fún mi. Nínú Joel ni mo ti rí topic yẹn lọ́jọ́ yẹn lÓlúwa ti minister sí mi. So a bá pè pàdé,
Wọ́n dẹ̀ wá bóyá torí
edification tó ti ṣẹlẹ̀ ṣáájú
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní láìsí àmì àti iṣẹ́ ìyanu, àwọn èèyàn mi ò ní gbàgbọ́.
àti iṣẹ́
Wọ́n ti rá mi, wọ́n sì ti rí iṣẹ́ ìyanu.
Gbogbo ìgbà tá à ń sọ, èmi ò ríra mi bí ìránṣẹ́ Ọlọ́run, mo tún máa ń ṣeré pa o. Mi ì tiẹ̀ ọ̀nà ẹ̀, and I don't even want to become a man of God because I was so social.
Ẹni free mind.
Bẹ́ẹ̀ ni.
Màá tún máa sọ fún pé I'm a free thinker.
La bá dé ibẹ̀, Olúwa bá níránṣẹ́, Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn bàbá yẹn lọ gbọ́ wọlé wọn lórí.
Ah, ìkọjá yè.
Ṣé ẹ wà mẹ́ni?
Mo wà bẹ́ẹ̀ inú ẹ̀mí.
Ṣọ́ọ̀ṣì.
Lèmi náà bá gorí pẹpẹ lọ.
Orí kẹ̀kẹ́.
Lódì Jesus name, lódì gbìgbì ìgbà ìgbìgbì ìgbà, gbogbo wọn bá ń rìn ṣubú. Ah!
Wàhálà dé.
That was Wednesday, Thursday, Friday.
Mi tí ẹ lè rántí yí ẹ̀yẹn mọ́, I couldn't. So mi lè rántí bóyá 1998 or 1999 to be precise. So ibi tí wàhálà ti wá dé gan nìyẹn.
Lódì Sunday náà bá pè mí, Brasina dìde, kí ni ìdí tá a fi dáwọ́ lé Pásítọ̀ Babátúndé? Bàbá yẹn ti sùn ní Olúwa. Kí ló dé tẹ́ gbọ́ lé Pásítọ̀ Adéoyè? Kí ló
Ah, ìkọjá yè ni.
Èmi kọ́, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wo, ẹ̀mí Ọlọ́run wo ló ń lò ẹ́?
Ẹ̀mí náà ló ń tì í gọ́gọ́.
Aṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Later later, ìṣù yẹn drag mi kúrò ní church. So wo lọ́n kí n lè báyìí ló wá ní kí n gbẹ orí òkè kò yí lọ. Àwọn ìgbésẹ̀ àdúrà kan bẹ tí mo gbé lẹ́yìn àwẹ̀ àtàdúrà, mo tọrọ owó ọkọ̀ wálé ni. So ibi tí mo ti ń ṣiṣẹ́ nígbà yẹn, ọ̀gá mi fẹ́ràn mi gan. So ó máa ń fún mi lówó ju gbogbo àwọn yòókù lọ. Èmi màmá kẹrẹ́jẹ torí headmaster wọn fi mi ṣe. School yẹn dẹ̀ tóbi, ó ní A and B. So tán bá gbà yẹn, àwa tí a jẹ́ graduate, wọ́n fún èmi ní ìgbà yẹn, wọ́n fún mi ní 15,000. So gbogbo àwọn yòókù oní 3,500, oní 5,000. Ẹni tó gbowó jùlọ ń gba 10,000. Ọ̀gá mi á tún wá pè mí ní ẹni pé òun fún mi ní 10,000, I owe you. But Kò wá ní ìgbà padà mọ́.
25,000 ló máa wá bá yín.
Kò directly sọ fún mi pé òun hard.
Ó ṣàfẹ́ dáṣì yín.
Ẹ torí tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ní school, máa ti rí.
Wọ́n pẹ́ nìyẹn ní Pastor Adégòkè. So ó ní Ọmọlọ́lá Wisdom. Ó wá fẹ́ dọjọ́ kan, ó wá rí ilẹ̀ kan tó fẹ́ rà ní eré àbí tí school wà. Ilẹ̀ yẹn, àwọn méje ni wọ́n ti ra ilẹ̀ yẹn tán, gbókù wọn kúrò ńbẹ̀. Ó wá pè mí, mo sì lágídí, mo nígboyà, mo nígboyà. I'm positively stubborn. So stubborn, yeah.
Positively
So ó wá bí mi jọ́ kan pé, "Uncle Nat," Uncle Nat ló máa ń gbé mi, "Uncle Nat, mo fẹ́ rí ẹ." Mo bá gun upstairs ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ní
Mo wo ilẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ school yẹn.
A fẹ́ fi kọ́ secondary school, mo dẹ̀ fẹ́ kọ́lé síbẹ̀. Wọ́n wá nẹ́ni àwọn tó bá ti rà, wọ́n máa ń kú. Ọ̀ọ̀, mo ní báwo lè ṣe máa gbà yẹn gbọ́? Ẹ gbà ká Psalm 24 ni tó ní tolúwa ní ilẹ̀
àti ẹ̀kún rẹ̀.
Ayé àwọn tí àwọn tó tẹ̀lé ẹ ka Psalm 118 verse 17 ni ó ní ìwọ kì yóò kú kúkú kan bí kò ṣe yíyẹ kó lè ròyìn sí Olúwa.
tẹ̀dó sínú rẹ̀.
Mo sá fún àwọn ní mo back àwọn testimony mi pẹ̀lú verses in the Bible. Náà bá ní sálẹ̀ lọ pray mẹ́
Wá, kí ló dé?
Mo ní ká jẹ́ kí n lọ drop báàgì mi lé. Ó bá padà wá, a bá lórí ilẹ̀ yẹn, a bá pray.
Bàbá lọ túnra mú.
Tó di mi tí ẹ̀ tọ́ra mú, èmi ká bọ́ra lẹ́ǹtẹ̀ mi, mo gbé Bible.
Lọ drop báàgì.
A bá padà wọ lọ́bẹ̀, a dẹ̀ lọ pray. To the glory of God, the school is there up to date and the house is there up to date. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lé, bó ti wulẹ̀ kí ìṣòro yín tó, mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyanrìn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gbé mi jáde nínú ìyá mi lẹ́yìn 38 years tí ò ti rọ́mọ bí, òun ló ní kí n sọ fún yín pé nínú ìyìn tó fẹ́ yin Ọlọ́run láàárọ̀ yìí, nínú ìsìn yìí, lórúkọ Jésù, ìyanu máa tẹ̀ ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Mọ́mì, ẹ̀rù Ọlọ́run bà mí.
Yes sir.
Mo yin nínú 15 minutes, mo yin Ọlọ́run 10 minutes. Orin tí mo kọ́njọ́ yẹn ni pé Olúwa, mi ò lè gbàgbé, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti ní, thou art worthy, O Lord, to receive glory, honor. Ká má bàa gba ara wa lálejò.
Àsìkò.
Orin yẹn ò tí ì jù ṣẹ́jú 10 lọ, ẹ̀mí Ọlọ́run sọ lórí òkè. Olúwa wí pé ọmọkùnrin kan wà ń bí, ó pé 25 years tó ti bóbìnrin láṣepọ̀ gbẹ̀yìn.
Kábíyèsí.
Ìyá ìyàwó ẹ̀ ló dẹ̀ mú nǹkan ọkùnrin ẹ̀ pé nídìí nílé ìyá ìyàwó ẹ̀, ọdún kan wà mẹ́ta, kó kùkú mẹ́ta síbẹ̀, àwọn ẹran wọn sọ wọn bẹ̀ pé kì í ṣe ẹran náà sọ mọ́ bẹ̀, pé èèyàn ni kùkú yẹn, kì í sadìẹ náà fi ń kó, èèyàn náà fi ń kó. Obìnrin yẹn, ọkùnrin yẹn sunkún jáde, toróbìnrin kì í dé orí òkè ọkùnrin ní òkè kò yí. Ọkùnrin yẹn sunkún jáde, ló bá ń pariwo, "Èmi ní sà, èmi ní sà." Òjò dẹ̀ ń rọ̀ lọ́wọ́. Bàbá òjò wá sọ fún mi pé kí n tètè stop ẹ ká lè máa lọ́nu. Mo lúlu wàhálà gbọ́dọ̀ kó òun òjò yìí, òun fẹ́ ṣe nǹkan. Mọ́mì, nínú òjò yẹn lolúwa ti ní kó ráǹdì ilé agbára àwọn ọkùnrin lẹ́ẹ̀mẹsàn-án. Ẹ̀ẹ̀mẹsàn yẹn ò pé, ó ló ti dìde o. Làbá ni ọmọ sálọ sálẹ̀, mọ dánwò láyìíká orí òkè, mọ lọlé, mọ gbé nǹkan rẹ ló dì mú báyìí ní gbé lọlé jẹ̀ǹjẹ̀ǹ ìyẹn lọ.
Ah, kí ló dé?
Ẹni
Ẹ̀yin kọ́ bàbá wa, ìyá wa tọ̀hún ni.
So ẹlẹ́ẹ̀kejì, 15 minutes tí wọ́n fún mi lásìkò yìí, ó ti lọ 45 minutes. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ àmì ẹlẹ́ẹ̀kejì ni pé ọmọkùnrin kan bẹ tán gbé wá látàbẹ́òkúta, mi ò rí rí. Àṣé wọ́n ti gbé bá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yẹn ti wà ní Texas ní US báyìí. Àṣé wọ́n ti gbé bá ọ̀rẹ́ mi ní sáré tó ti kú. Ìyẹn wá ní, "Ah, ẹ máa gbé lọ, ẹ máa gbé lókè, àwọn wòlíì wà lókè." Bọ́n ṣe dókè lólúwa ní wọ́n fi síìtì ọkọ̀ gbé ọkùnrin kan gòkè láti ìlú òkèèrè tí èsì àyíká Ìkòyí yẹn, pé kán gbé ọkùnrin yẹn jáde, kò kú. Àṣà àwọn èrò ló kàn sọ̀ráǹdì ẹ̀, wọ́n kàn tẹ̀ sílẹ̀, àwọn èrò ti sọ̀ráǹdì ẹ̀. Bọ́n ṣe lóore ó mi ò dẹ, mo gorí òkè late, bóyá bíi 2 a.m. So náà bá gbé jáde lójú ẹsẹ̀, gbogbo àwọn tó wà nù mọ́tò ti jáde nsàlẹ̀, wọ́n ti gòkè, tóra máa ń lo microphone tí gbogbo àwọn tó wà láyìíká máa ń gbọ́.
Máa gbọ́.
Lójú ẹsẹ̀, níwájú ẹni tó pè mí sá, àwọn millions of people lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí, torí àwọn iléeṣẹ́ ìròyìn gbé nìbàdàn dáadáa. Òkú yẹn dìde sá, òkú yẹn dìde, láriwo bá ta, láriwo bá ta, mọ́mì.
Òkìkí kárí ayé.
ní ọjọ́ yẹn ní kílẹ̀ ò tó mọ́, mo lò 3 hours instead of 15 minutes. Àpò mi òkè, àpò mi ìsàlẹ̀, ó kún fowó, màá dalẹ̀.
Àti kékeré ni wọ́n ti máa fowó.
Máa dalẹ̀. Màá dalẹ̀. Nígbà mo délé, mo bá 186,000 lápò mi.
Láì tọrọ.
Láì gbẹ́ tọ́ra.
Láì sọ pé.
Wọ́n sìn mí dé church. Church wo sì ṣe church gidi, church ránran ni nígbà yẹn.
Ṣọ́ọ̀ṣì kékeré.
Bá di pé ló bá wọn wò pé, ah, àwọn yẹn bá ní wọn bá sọ bí mo ṣe ń wọ church báyìí ni mo bá mọ́tò tó ń tẹ̀lé mi bọ̀ yá yá, àṣẹ ń tẹ̀lé mi bọ̀ látòrí òkè.
Lọ́jọ́ yẹn mo gba aago, mo gba big phone tán rà ní about 150,000.
Nígbà yẹn.
Nígbà yẹn.
2008.
Bẹ́ẹ̀ ni, mo ra, wọ́n fún mi ní Motorola Slip.
Ń rè ní gan gbà yẹn.
Tó ń rè nígbà yẹn. Ẹni yẹn gbé fún mi, ti pack, ti pack, ti CD, ti CD. Mo sun ẹkún lọ́jọ́ yẹn. Ìgbà tẹ́ni yẹn ń lọ, ó fún mi ní $800. Ó ní, "You are a man of God." Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta tí mo sọ tí màá fi kúrò ń bẹ̀ yẹn, àti ìgbà yẹn ló ti wá di pé kí churches máa pè mí káàkiri, àti Èkó, àti abroad, àti Nàìjíríà, àti gbá bí invitation ṣe wọlé nìyẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta tó bà mí lẹ́rù jù, wọ́n pe àwọn èèyàn jáde pé kankan orí òkè ńgbà yẹn, a fẹ́ change roof orí òkè, kò yóò ń jò bẹ́ẹ̀ làwọn ọkùnrin tí máa ń pè. Bàbá wa pè mí pé kí wọ́n á gbàdúrà lé. Ìgbà tí máa gbàdúrà ló wá sọ pé ẹnìkan wà láàrin wọn ló máa gbé ìgbà yẹn, 6 million la fẹ́ fi kan orí òkè yẹn. Ló wá lọ́kùnrin kan wà ńbẹ̀ tó jẹ́ federal honourable, òun ló máa gbé. Ló bá dẹ̀ jáde, ló bá lòun lówó yẹn, òun á lọ yá. Ìgbà tí wọ́n máa lọ yá owó yẹn, mo wà ní Sùúrùlérè Stadium bí ẹnìkan wà bẹ́ẹ̀, wọ́n ń pè ní Gio. Ó máa wò mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní mo bá ṣe program lọ, wọ́n bá lọ́kùnrin yẹn ti sanwó yẹn o, pé èló ni tithe mi? Olúwa sọ fún mi pé èló náà san, wọ́n ní 6 million, that should be 600,000.
Thousand.
Ìgbà yẹn dá mọ́mì ẹ̀, mò ń lo Benz 200. Owó yẹn kò ní nǹkan kan ṣe sí mi. Inú mi máa ń dùn tí n bá minister, because ohun tí mi ò mọ̀, ìdílé olóró ni wá, orò yí mi ká ni mò ń jẹ́ látilẹ̀. Ìgbà tí Jésù dé, ìgbà tí Jésù dé ló ní kí o ò nídìí láti sọ di Jésù yí mi ká, Ọlọ́run yí mi ká, yàn ń di báyìí, ó di kíni, ó di ọ̀rọ̀ yí mi ká.
Orò yí mi ká. Wọ́n di kó fàmì sí.
Àmì ní o, àmì yẹn náà ló ń tì mí kiri báyìí o. So làmì yẹn bá sọ dọ̀rọ̀ yí mi ká, Olúwa ní kí n má gbowó yẹn, bóun ó fún mi ní tójú yẹn lọ. Mo bá ní, "Bàbá, ṣé bórí òkè la fẹ́ fi kàn? Ẹ fi kan orí òkè, ẹ yọ̀ǹda tithe." Níwájú ẹni tí mo wà ń Sùúrùlérè ìjọ mi lè gbàgbé. So láti gbà yẹn, mi ò lè káyé orí tọ́lọ́run ti ṣe fún mi níbi tí iṣẹ́ ìránṣẹ́ for now níbi tó dáa fi mọ̀ pé Ọlọ́run pè wá.
Ti ṣe. Níbi tó dé dúró. Hey, bàbá wa.
Wá fi yangàn.
Kábíyèsí.
Ṣe ẹ̀rí pọ́rọ̀ pọ̀ mbẹ́?
Ó pọ̀, ó pọ̀. A ti mọ̀ pé tá a bá ní kẹ́ ẹ máa sọ lọ látẹ̀ní títí dọ̀la, ilẹ̀ aṣú, ilẹ̀ àtúmọ̀.
Ó pọ̀. Kódà àwọn èèyàn míì gan, àwọn èèyàn gan rí testimony nínú gbogbo ìtẹ́
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ṣùgbọ́n jáde òkè lọ́hùn, jáde òkè lọ́hùn, nítorí pé tí a bá fi máa padà dé, ẹ máa wá gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti dúró, àwọn náà fẹ́ mu nínú omi ìyè tí Ọlọ́run máa ti ọwọ́ yín fọ́n ká lóòrè ní. Ẹ jáde òkè lọ́hùn náà. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò, bàbá wa?
Orin mi náà ni.
Orin yín náà lẹ fẹ́.
Òun náà ni. Ẹ jẹ́ wo tuntun.
Tẹnitẹni.
Ṣé má jẹ́ má jẹ́ n kú kógo mi tó dé.
Má jẹ́ n kú kógo mi tó dé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa, bàbá wa ní ká tún lọ wo ìkan lára àwọn orin tiwọn, Má jẹ́ n kú kógo mi ò tó dé, láti ọwọ́ Prophet Nat Ọ̀rọ̀yímíká, ká fi ẹsẹ̀ rájò ńlé.
Orin tó nítumọ̀.
Tá bá padà dé, iṣẹ́ ìránṣẹ́ ni o, tààràtààrà. Má sùn lé o, má wojú ẹ o, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò olóore ní ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí bàbá wa báyìí, ẹ ti rí ọ̀rọ̀, ẹ ti rí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Àti ìṣẹ́gun pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹ ti rí, nítorí àwọn tí wọ́n ní bàbá wa Jésù Kristi Ọlọ́run alààyè, wọ́n fi ọ̀rọ̀ ni wọ́n fi dá ayé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fún àwọn kan ní ọ̀rọ̀ yẹn, wọ́n fi sí wọn lẹ́nu pé ẹ mọ̀ ṣọ́ǹṣò ara wọn ni.
láti máa A kí yín lẹ́yìn.
Ara wọn ni àwọn bàbá wa wà. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà, ẹ rọra sà. Ẹ̀hẹn. Ní báyìí mo ti ṣèlérí fún àwọn ará ilé pé tá a bá fi máa padà dé, a máa bọ́ sí iṣẹ́ ìránṣẹ́ gangan gangan lénìí, torí àwọn èèyàn wọn ti ń dúró. Bóyá kí ẹ bá wa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká tẹ̀síwájú.
Ah, a dúpẹ́, ẹ kú àbọ̀ padà.
Yes sir.
Ohun tí mo fẹ́ sọ ni pé nǹkan mẹ́ta ló gbé iṣẹ́ ìránṣẹ́ dúró. Nínú ìwé Jòhánù kẹ́ni orí ìkarùn-ún, ó kọ́kọ́ sọ fún wa pé ní chapter 4, First John chapter 4 verse 1, ó ní ẹ̀yin olùfẹ́, ẹ máa fi ẹ̀mí dán ẹ̀mí wò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, kì í kàn sí gbogbo èèyàn ló lè ríran sí ẹ. Aláwo ń ríran. Ẹ má bínú o, there is a clear difference or distinctive difference between seer and prophet.
Yes, sir.
Àwọn astrologers wà, àwọn ẹlẹ́mìí èṣù wà. Nínú ìwé Act of Apostles chapter 16 verse 16 to 24, àwọn kan kéde tẹ̀lé Paul pé Paul wá, ọmọ ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, agbára ń bẹ lára rẹ. Paul ní ẹ pa ẹnu yín mọ́. Lójú ẹsẹ̀ mi èṣù jáde. Bíbélì pé inú bí àwọn olówó wọn tó ní wọ́n fi wọ́n pawó ni. So àwọn tá à ń sọ nìyẹn, seer ni wọ́n, but they don't have the solution. Now, láti ìgbà yẹn ni ẹ̀rí tí wàá ń tẹ̀lé ẹ̀rí, ayé tèmi náà wà rí bákan náà mọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ kí á ní ìgbàgbọ́. Lẹ́yìn bàbá, ọmọ àtẹ̀mí mímọ́, òkú tẹ̀lé mẹ́ta kan ló gbé ìpè dúró. Number one, àṣírí wà ń bẹ̀ o.
Yes sir. Yes sir.
Behind every success there must be a secret. Underline.
Lẹ́yìn gbogbo àṣeyọrí, ó gbọ́dọ̀ ní ohun ìkọ̀kọ̀, ohun àṣírí kan.
Nínú gbogbo àṣeyọrí, àṣírí kan.
Àṣírí kọ̀ọ̀kan kan wà ń bẹ̀. Ṣẹ́rí, nothing will happen without something. Nǹkan kan ló máa ṣe. Before your ministry begin to speak, you must have defined encounter with God. Ìwọ àtọlọ́hun ẹ jọ ní encounter. Àbúrò mi tó jọkùnrin, ó lè ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ọjọ́ yẹn, Olúwa ní I should go back to my village kí n lọ organize crusade. Ọ̀rọ̀ tó pọ̀ nìyẹn, mi ní pẹ́ńbẹ́.
Yes sir.
Láti bẹ̀ lolúwa ti sọ fún mi pé òun fi àwẹ̀ rán mi, ṣùgbọ́n iṣẹ́ mẹ́ta ló máa fi ṣe: omi, òróró àtàsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì ṣe tó pọ̀ gan. Olúwa wá sọ fún mi láti 1997 yẹn tí mo ti organize personal crusade, wọ́n máa ń pè mí síta, Ṣàgámù, Èkó, Port Harcourt, Abuja, Daramonte. Àwọn ọmọ mi kan tiẹ̀ ń bẹ tó yẹ pé mi lẹ́wọ̀n kan lọ́wọ́ lọ sórí òkè l'Abuja. So lọ́jọ́ yẹn, ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé kí n máa gbààwẹ̀ 40 ọjọ́ nígbà tí mo lọ sí orí òkè kan ní Ìdó Àjìnàrè. Ìdó ilé náà ń pè é sìn. Ìdó Àjìnàrè nígbà yẹn, so that ẹni tó lọ́n bá fẹ́ lò, ó máa kì í ni. Wọ́n ń pè kíní yẹn ní o fortify ẹ̀. Ó máa kì í. Olúwa wá ní kí n lọ lo 61 days níbi tí Babalọ́lá ti gbàdúrà tí ejò ti gorí ẹ̀ tó ti gbẹ. Orí òkè mẹ́ta ní Ìdó Àjìnàrè pín sí: orí òkè àkọ́kọ́, orí òkè ẹ̀kejì àti orí òkè ẹ̀kẹta. Àwọn ìránṣẹ́ Ọlọ́run,
Gbogbo ẹni tó dìde tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó wà lẹ́kọ̀ọ́, mo pàṣẹ, àti tó wà lórílẹ̀‐èdè àgbáyé, lórúkọ Jésù, wọn ní fọfàjà yín bọ́.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ wà ó, mi dá òtẹ̀.
Yes sir.
Mo dispute ẹ̀. Àwọn kan bẹ tí wọ́n gbà wẹ̀ rí, tọ́lọ́n fún ní natural gift, ó wà, grace wà, but Ọlọ́run ò fi ìyẹn pè mí o. Olúwa ní kí n lọ bẹ̀, kí n lọ gbà 61 days.
Bíríbírí.
Jésù.
Ó dà ń pé mi gbọ́ rí pé mo fẹ́ kú, ṣùgbọ́n ìgbọ́dọ̀ mọ̀ ṣe wọ́n ń pè ní spiritual mandate, ó wà lára mi. Mo bá gbéra lódòrí òkè dó àjìnà rí, mo dágbére.
Òṣùpá 3.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo débẹ̀, wọ́n ń pè ẹnìkan ní Reverend John Ogundare. Wọ́n wà ní Ìkòsì ní Kétu, if I'm not mistaken, mi rántí, number 1 Kìnìkan Street ní Kétu, John Ogundare. Ìgbà tí mo gbàdúrà débi kan lóru, ó ní, "Who are you, this man?
Ta ni ẹ gan?
You are roaring like a lion." Sọlọ́n fún mi lẹ́bùn tara.
Tó ń tú bí kìnìún.
Bẹ́ẹ̀ ni. So àwẹ̀ yẹn pé 40 days, mi lè dá dìde mọ́.
Kábíyèsí Ọlọ́run.
So orí òkè kẹta yẹn, ọmọ ìjọ kì í débẹ̀, ìránṣẹ́ Ọlọ́run nìkan ló máa ń débẹ̀. Ó dẹ̀ ní policy tó pọ̀. Àṣírí policy tó wà ń bẹ̀, mi lè mọ́ tú lórí afẹ́fẹ́.
Lórí afẹ́fẹ́.
Torí májẹ̀mú Ọlọ́run ni. Bó tilẹ̀ kó jẹ́ general apostle tó, ẹ lè bá mi kó bàtà, ọmọ mi ò lè bá mi gbàṣọ. Tẹ́ ẹ bá fẹ́ ra oúnjẹ, ẹ padà lọ rà fúnra yín ni. Ibẹ̀ yẹn sà, kóńkó jábìlì ni.
Níbẹ̀ yẹn.
Ṣùgbọ́n ní òru ọjọ́ yẹn sà, èmi nìkan ló kù lórí òkè ìdó àjìnàrè kẹta yẹn. Kìnìún ké ramúramù live.
Kìnìún gangan.
Bẹ́ẹ̀ mo wí. Ní ìgbà yẹn, ilé tó wà ń bẹ àti tó nǹkan sí ilé gidi ti wà ń bẹ. Ilé tó wà ń bẹ, window kékeré tó ń pè bára sànà ló wà ń bẹ. Ibẹ̀ l'Apostle Adé Babalá ti máa ń gbàdúrà. Èmi nìkan mo wà nílé, jìnnìjìnnì ti bò mí pé ọjọ́ yẹn ni kìnìún máa pa mí jẹ. Ṣùgbọ́n to the glory of God, ilẹ̀ mọ́, òjòràkú ti mú mi. Torí lẹ́yìn Mo sì gbàwẹ̀, ó ti rẹ̀ mí, mi ì lè sáré kìnìún
Ẹ sì ti gbàwẹ̀.
Ẹ̀dẹ̀ ń gbóhùn kìnìún.
Ah, ó ń bú gidi ni. Àwọn tó bá mọ̀dọ́ àjìnà rẹ ní early 90s to 2000, early 2000, wọ́n á mọ tí mò ń sọ yìí.
Ṣé igbó yí ibẹ̀ ká?
Ìjù ńlá ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìjù ńlá, mọ́mì. Tí ẹ bá ń wòyàn ní orí òkè yẹn, kò ní ju kọ́ọ̀pù yìí lọ látòrí òkè yẹn sísàlẹ̀. So orí òkè kẹta yẹn ga gan. Ibẹ̀ la wojú Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ọ̀rọ̀ yìí mi ká lóògùn, ó wẹjú ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá ti tán. Ṣùgbọ́n instead kí n tán, ó tún tuntun sí ni.
Ẹ̀ ń tàn sí ni.
So ìgbà tó wá pé 40 days, lolúwa wá bá mi lóru. Mo rí arúgbó ọjọ́, irun orí rẹ̀ ó white, irun yẹn ń shine, ó bẹ̀rẹ̀ sí ní dazzle, ó dazzle mi lè wò ó. Gbogbo orí mi dìde, gbogbo orun ara mi dìde. Ó ní, "Mo gbọ́ àdúrà rẹ̀, mo sì sọ ọ́ dògo àgbáyé."
Kábíyèsí Ọlọ́run.
So lójú ẹsẹ̀, strength wọlé sí mi lára bí ẹni pé mi ń gba wẹ̀rí. Mo wá ń gbàdúrà, "Olúwa, agbára tó ń ṣiṣẹ́ àmì, tó ń ṣiṣẹ́ ìyanu, agbára tó ń ríran ìjìnlẹ̀, agbára tó ń sọ̀rọ̀ ìjìnlẹ̀, agbára tó ń pàṣẹ, agbára tó ń tú sílẹ̀." Mo bá sọ̀kalẹ̀. Ọjọ́ yẹn, 2000 yẹn ni mo ti bẹ̀rẹ̀ àwẹ̀ 40 days.
Hallelujah.
So mo ń sọ fún ẹ̀yin ará lè pé bí ènìyàn ó bá bá Ọlọ́run rìn tí ó dẹ̀ délé, yóò gbàdúrà, yóò gba àwẹ̀, yóò sì sẹ́ra rẹ̀.
Olúwa o.
Yóò sẹ́ ara rẹ̀.
Self denial gbọ́dọ̀ wà mbẹ̀.
Self-denial.
So òpó mẹ́ta tó gbé ìpèrò nìyẹn. Wòlíì ní access sí anybody, wòlíì ní access sí anything, and you shouldn't judge them.
Ẹ láwọn míì kọ́ lè ríran.
Yes now, ẹlòmíì lè ìran general, aṣẹ́wó ń ríran. Ṣebí Jésù lọ lé Zacchaeus?
Wèrè gan.
Ó dẹ̀ jókòó. Gbogbo àwọn yòókù ò mọ̀ pé àwọn fẹ́ ṣe Jésù lóore. Aṣẹ́wó ló lọ gbé perfume. Nínú Bíbélì, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, wọ́n fi yé wa pé perfume tó dà sí orí tó fi nu ẹsẹ̀ Jésù, tí wọ́n bá máa rà nígbà yẹn, odidi géńdé ọkùnrin máa ṣiṣẹ́ 365 days.
Bẹ́ẹ̀ni, most expensive.
Expensive. Aṣẹ́wó ló wá ríran pé Jésù ní ẹ má condemn ẹ. Ibi tá a bá ti ń sọ̀rọ̀ mi, a máa rántí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí.
Òun náà la rántí lé ní báyìí.
Ó là tó ń sọ yìí. Ṣé ẹ ti gbọ́ báyìí? So èèyàn gbọ́dọ̀, òpó tó di ìgbàgbọ́ mú, òun ní àwẹ̀, òun ní sáà mí ní parọ́ fún yín sá, kò sí package ìránṣẹ́ ìránṣẹ́ o. Ṣé ẹ̀rẹ́ tó ń package?
Yes, sir.
Òun gan mọ̀ pé òun package.
Bẹ́ẹ̀ ni.
Ẹn tó dẹ̀ raw, tí n bá fẹ́ ṣe program, máa ní come and experience raw brutal prophetic power, brutal, because ọjọ́ kan bẹ tí mo minister lọ́wọ́, that was 2019/2020, man kan comment lórí Facebook live, ó ní, "This man is drunk."
Wow. Ah ah.
Ó wà nù ìwé ìṣe àwọn àpòstélì orí kẹrin náà. Wọ́n lọ sọ pé àwọn eléyìí tí mo ti yọ,
Àwọn wọ́n ti mú ti yó. Àwọn tí wọn ò dé Róòmù tí wọ́n ń sọ èdè Róòmù, àwọn tí wọn ò dé Palestine tí wọ́n ń sọ èdè sẹ́ẹ̀rì wọn ilé tí yó. When you are intoxicated with the spirit of God, people will say many things about you. Ṣé you are hearing me now? So ohun kan tí Ọlọ́run jẹ́ kó yé mi ni pé òpó mẹ́ta ló di ìpè mú: àwẹ̀, àdúà, ìṣẹ́ra ẹni tó ń pè ní ìwà, I mean self denial,
Yes, sir.
Self-denial.
tó ń pè ní ìwà mímọ́.
Ìwà bí Ọlọ́run.
Gbogbo nǹkan lẹ́lẹ́tọ̀ọ́ sí. Ẹ rí i pé oúnjẹ, ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ lódiwọ̀n lórí oúnjẹ. Aṣọ oníbọ̀nṣe ń wọ̀, bàtà oníbọ̀nṣe ń wọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Apostle Paul ó ní ohun gbogbo ló dára fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló lérè fún mi.
Ló lérè.
Bẹ́ẹ̀ ni o.
So fún ìdí èyí, ibi tí èèyàn bá pa májẹ̀mú Ọlọ́run mọ́ dé, ibẹ̀ ni ó gbádùn Ọlọ́run dé mọ́. So in a nutshell, mò ń sọ fún yín tó rà máa ṣiṣẹ́ ìránṣẹ́, máa ṣe tó bá ti kú bíi 15 minutes nsìn, a máa bẹ̀rẹ̀ raw prophetic, raw prophetic.
Ẹ̀yin tẹ́ ẹ wà ní, ẹ pé àwọn èèyàn sí di TV yín. Màá fi nọ́mbà mi ta between now and next week Sunday. Ẹ máa pè pé ò rí àmì yẹn, gbàgbé ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tí mò ń sọ látàárọ̀ mo frame ẹ̀ ní.
Ee, bàbá wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ raw prophetic yẹn báyìí. Torí àsìkò wa, bẹ́ẹ̀ ni.
Ká bẹ̀rẹ̀ báyìí. Ìṣẹ́jú mélòó ló kù?
A ní ju bí ìṣẹ́jú 7 lọ mọ́.
Prógámù kan bẹ tí Ọlọ́run fi sí mi lọ́kàn tí mo dẹ̀ ń ṣe lọ́wọ́ tó dẹ̀ ń ring lọ́wọ́lọ́wọ́. Mo pè é ní "Thus Says the Lord."
Lord.
Báyìí lolúwa wí.
Hey.
Inú ìwé Àwọn Ọba Ìkejì, orí 7, ẹsẹ̀ 2, láti ẹsẹ̀ 1 ló ti bẹ̀rẹ̀. Èlíṣà wípé ní ìwòyí ọ̀la, a ó ta ìyẹ̀fun kan ní sékélì kan.
Kan, bẹ́ẹ̀ ni.
Ẹ wo tí orílẹ̀-èdè Nàìjíríà dà. À ń ra báàgì ráìsì 75 ní 42,000.
Hey, bàbá
42,000. Èmi sọ tẹ́lẹ̀ bí wòlíì Ọlọ́run wípé gbogbo ohun tó ní wá lára lórílẹ̀‐èdè Nàìjíríà, before tomorrow, which is next day sí àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, ó yá kó di ẹ̀rọ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
There is political agitation. There is political campaign here and there. Mo gbàdúrà kó tó di 2023, I place into the throne of presidency the person of the heart of God, the person that will feed us with the interest of God.
Bẹ́ẹ̀ni.
Mo pàṣẹ, ẹni bí ọkàn Ọlọ́run, òun ni mo sọ tẹ́lẹ̀, ó yá kó gorí àga yìí lọ.
Àmín Jésù.
We don't want blood sucking men.
Bẹ́ẹ̀ni.
We don't want self-centered people.
Bẹ́ẹ̀ni.
We don't want selfish people.
Bẹ́ẹ̀ni.
We don't want the enemy of the masses.
Yes, Lord.
We want those people that will show love. According to Book of First John, he said God is love. And those that are serving must serve in love and dignity.
Bẹ́ẹ̀ni, yes.
Mo gbàdúrà, ẹni bí ọkàn Ọlọ́run tó máa mú wa délẹ̀ ìlérí lórílẹ̀‐èdè Nàìjíríà, lórúkọ Jésù, Olúwa gbé jáde.
Kábíyèsí. Àmín Jésù.
Bruta yẹn nìyí. Ẹnìkan wò mí, ó ń jẹ́ Bídèmí. Olúwa ní àbíkú keje tó bí nìyí. Ẹnìkan wò mí, ó ń jẹ́ Bọ́sẹ̀. Ó ń yí kàn ẹ́ bó o ṣe ń wò lọ́wọ́ yìí. Ayana zediaka lirabi hiliaka tayanasa. Táíwò, Kẹ́hìndé, àwọn méjèèjì ti wọ 42 years, wọn dẹ̀ lọ́kọ, obìnrin làwọn méjèèjì. Báyìí lolúwa wí, gbogbo ìṣòro tó wà lára rẹ tí ayé fi tag ẹ̀ mọ́ ọ lára, obìnrin onísun ẹ̀jẹ̀ lórúkọ wọn, rántí orúkọ ẹ̀. Ìṣòro tó fi pè é ní pé onísun ẹ̀jẹ̀ ní. Mi ò mọ ìtìjú àti ẹ̀gàn rẹ. Báyìí ni Ọlọ́run Àpọ́sù Timothy Olúwọlé Ọbádáre wí. Báyìí ni Ọlọ́run Àpọ́sù Joseph Adé Babalọ́lá wí. Báyìí ni Ọlọ́run Àpọ́sù Samson Ọládèjì Àkàndé Ẹdẹ wí. Mo dúró lórí Kristi àpáta ẹlẹ́mìíràn yẹn rìn ní. Ta ní jẹ́ èmi erùpẹ̀ lásánlásán? Mo project àṣẹ àti májàmú bàbá bàbá tí ò tẹ́ríbalẹ̀ fún báàlì yìí. Ìṣòro tó wà lára rẹ tó fi ń gbọ́ prógrámù yìí, bójú wo ẹ̀yìn, ò ní rí mọ́.
Àmín Jésù.
Maida huria masenda likaba. Nínú ìwé Exodus chapter 3 verse 21.
Yes, sir.
Exodus chapter 3 verse 21.
Bẹ́ẹ̀ni.
Ó ní èmi ó ràn yín lọ sáàrin àwọn Íjíbítì. Ó ní ẹ ó sì rí ojú rere lọ́dọ̀ wọn. Ó nígbà tẹ́ ó lọ ní 2022, ẹ ní lọ lọ́wọ́ òfo.
Ẹ ní wọn mọ́.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Kaftan TV, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Star Time, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìdákára ní gbogbo ikọ̀ àti ìjọ Ọlọ́run tó ṣiṣẹ́ ìránṣẹ́ tí ò béèrè wá, arán mi sí ọ ní àránsí lọ̀rọ̀ èmi àti ẹ.
Lórúkọ Bẹ́ẹ̀ni.
Ní orúkọ Bàbá máa àti Ẹ̀mí Mímọ́, oṣù tí mo wà yìí, ọjọ́ Tí mo wà yìí, ọ̀sẹ̀ tí mo wà yìí, nítorí máa parí ọdún yìí, ò ní lọ lófo.
Àmín Jésù.
Galatians chapter 6 verse 17.
Yes, sir.
Galatians chapter 6 verse 17. Ó ní kíyèsí. Àlíkà ní kàbáyà màsáńdà ní kàbá. Ó ní kíyèsí láti ìsinsìnyí lọ kí ẹnikẹ́ni má yọ yín lẹ́nu mọ́. Nítorí pé ẹrù àpá Kristi sí ara yín. Ta ló ń yọ ọmọ ẹ lẹ́nu tó ń fi wárápá dà láàmú? Ta ló ń yọ ọkọ ẹ lẹ́nu tó fi mutí àmupara? Ta ló ń yọ aya rẹ lẹ́nu tó fi di ẹni títa ara já tẹran bá sùn? Ta ló ń yọ iṣẹ́ rẹ lẹ́nu tó fi ń gba salary tó sáà ń rí ṣùgbọ́n tó fi ṣe nǹkan kan? Alágẹ́líàlì uri mi sì ní hàmì líkòrí àmàṣẹ̀dàlí àgàrúwà ní kábíkúlí mi sí dàlí kàtàyàbá. Mo dúró lórí Kristi àpẹtẹlẹ mìíràn yẹn ni ogun yẹn kò gbẹ lára rẹ.
Àmín Jésù.
Psalm 125 verse 1.
Yes, sir.
Ó ní àwa tá a gbẹ́kẹ̀lé Olúwa á dàbí òkè Síónì tí ẹnikẹ́ni ò lè ṣí nídìí bí ó ṣe kó dúró títí láéláé. Psalm 16 verse 8. Ó ní àwa tá a gbẹ́kẹ̀lé Olúwa ló wí. Ó ní èmi ti gbé Olúwa ka wájú mi, nígbà gbogbo ló wà lọ́wọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Isaiah chapter 54 verse 17. Isaiah chapter 54 verse 17. Báyìí ni Olúwa wí, kò sóhun ìjà kan tí a ṣe sí ọ tí ó pa ọ́ lára.
Yes, sir.
Àwọn kan tó bá dìde láti dá ọ lẹ́jọ́, òun là ó dá lẹ́bi. Èmi ò mọ ìdojúkọ rẹ. Inú ìwé Isaiah chapter 60 verse 2, prophet Isaiah, one of the major prophets in the Bible, chapter 60 verse 2, ó ní òkùnkùn biribiri bu àwọn ènìyàn, àní òkùnkùn biribiri bu ayé, ṣùgbọ́n rí ògo rẹ̀ lára rẹ̀. Mo pàṣẹ, gbogbo ibi tí òkùnkùn dominate láyé rẹ̀, ó yá, gba ìtúsílẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Báyìí lolúwa wí nínú ìwé Genesis chapter 1 verse 28. Ó ní Olúwa sì súre fún yín, ó ló wí fún yín pé ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbilẹ̀, ẹ máa ṣe ìkáwọ́ ẹ̀. Ta ló bí ọ tó fi lè dẹ́jà gidi jẹ? Ẹlòmí ọlọ́mọ rẹ̀ já return, ẹlòmí ọlọ́ra sámẹ́gun nílé ta wà lálẹ́. Mo gbóúnjẹ ìyàlẹ́nu rẹ, mo gba ìran òdì lójú rẹ, mo gba ilé ẹ̀sìn lára rẹ.
Lórúkọ Jésù.
Láti òní lọ, go and enjoy the goodness of God.
Àmín Jésù.
Báyìí lolúwa wí.
Yes, sir.
Nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stẹ́lì, orí 4, ẹsẹ̀ 12, ó ní kíyèsí, ẹnikẹ́ni tó bá gba orúkọ yìí gbọ́ tó sì ké pé ó láògbálà.
Yes, sir. Kíyèsí.
Èmi ò mọ rògbòdìyàn tó máa parí ọdún yìí. Mi ò dẹ̀ mọ rògbòdìyàn tó máa wà tó máa involve inú political issue ní next year 2023. Àti wá àtìdílé rẹ, mo pe ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Mo pe ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ Jésù.
Mo pe ẹ̀jẹ̀ Jésù. Ó ní nípe ibi lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo wà ní church bàbá Ọbádáre ní last year. À ń ṣe Pastor Paul Ọbádáre, wọ́n wá láti ìlú òyìnbó. Wọ́n wá ní mo wà láàrin ìránṣẹ́ Ọlọ́run tó máa minister nínú program bàbá Lọ́lá Olómi Iye. Obìnrin kan wà ń bẹ̀, ó lóyún fún 23 years.
Jésù.
Alikalu gàdárí masaida. Olúwa pè jáde láàrin gbogbo èrò, ariwo ta. Ọkùnrin kan wà ń bẹ̀. Ọkùnrin mẹ́rin ló wà nù family wọn. Àwọn àbúrò bàbá rẹ̀ dẹ̀ ń pè wọ́n lọlé lọ́kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ń pè wọ́n pa. Òun lẹ́ni ìkarùn-ún tí ó máa pè pa. Bọ́n ṣe pé Ọlọ́run ló ní ó wá church. Olúwa lẹ́ni tó wà ń ta ẹ̀kẹ́ pè wọlé, ó máa fún Ọlọ́run ní ọrẹ. Bó ṣe fún Ọlọ́run lọ́rẹ yẹn tán, Olúwa níta ló pé? Ó lábúrò bàbá àwọn ni. Àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ àkọ́kọ́ kú ní ọdún 5 sẹ́yìn. Ó ní bẹ́ẹ̀ ni. Ìkejì kú lọ́dún 4, ìkẹta kú lọ́dún kẹta, ìkẹrin kú ní last year. Ìwọ ni kú kàn. Ó dẹ̀ nalẹ̀ láàrin èrò, àmì ikú dẹ̀ jáde lára ẹ̀. Mo ránṣẹ́ sí ọ, gbogbo ẹni tó fà mí kú sí tó sì ń jó tí ò mọ̀ pé òní kú kàn, mo rí májẹ̀mú ikú kúrò lórí rẹ ní orúkọ tí bàbá tẹ̀mí mọ́. Májẹ̀mú ikú kọ́ rẹ kúrò lórí rẹ.
Àmín Jésù.
Lastly, Bíbélì wí fún mi pé inú ìwé Deuteronomy chapter 28 verse 7, Deuteronomy chapter 28 verse 7, ó ní Olúwa yóò mú kí àwọn ọ̀tá rẹ̀ tó dìde sí ọ kán dẹni ìkọlù níwájú rẹ̀.
Yes, sir. Yes, sir. Amen.
Ó ní wọ́n dìde sí ọ lọ́nà kan, wọ́n sì sá lọ́nà méje.
Sá fún nígbà méje.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní oore ọ̀fẹ́ láti come across this message, wọ́n ní ogun ọ̀run méje méje tí orí yín, eléyìí tí ọmọ jà fún yín lójú olójú láti lójú kọ́rọ́jú níbi iṣẹ́ yín, lágbolé bàbá àtìyá rẹ, láti òní lọ tó fi ní dá ogun jà mọ́, ogun ọ̀run yẹn ń jà fún ẹ lọ.
Hey! Lídàkà. Mákàdàbà. Eh, eh. Màlídàbà. Àmín Jésù.
Ọdún já.
Àmín.
Ẹ̀rí máa tẹ̀lé.
Àmín.
Bàbá parí rẹ̀ ni pé tó o bá déjọba ọ̀run, ó pàdánù.
Bẹ́ẹ̀ni.
Agbára tó tó délé, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa.
Àmín Jésù.
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ee, ó ga jù, a lè rí bàbá wa tán.
Lórí ètò yìí àti lórí Kaftan Television Yorùbá, àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, a máa rí yín lọ́pọ̀lọpọ̀ ìgbà.
A lè rí wọn tán lẹ́ẹ̀kan, lọ́pọ̀lọpọ̀ ìgbà.
A lè rí yín tán, a lè rí yín tán.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀, pọ̀ ńlẹ̀.
Ó pọ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa sà, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Sitting film ni.
Bàbá máa máa sọ agbára yín di ọ̀tun.
Àmín.
Ẹ ní kú sọ́nà bí èéfín láṣẹ Ọlọ́run ọba.
Èéfín láṣẹ Èdùmàrè.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ti fọ́n ká báyìí, ẹ̀mí mọ́ máa bomi rin yín padà in the name of Jesus.
Àmín.
Ẹ ní di wòlíì àná tí wọ́n mọ̀nà ka ìyà sí pé ò rí wọn.
Lágbára Ọlọ́run.
Àkúmọ̀ Ọlọ́run tó ń sìn náà.
Àmọ́ ibi tán gbé gbà.
Àbí a ti sọ bẹ́ẹ̀, a ti sọ bẹ́ẹ̀ pé òògùn wọn ń lò.
A tó tán.
Ẹ ní dirú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ tí ń tàn lórúkọ Jésù, ẹ ní tán. Agbára Ọlọ́run á túbọ̀ gbé yín ró. Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ nítorí pé àpè yín ẹ̀dẹ̀ jẹ́ wa. Gbogbo àwọn kan tí ẹ ti bùkún, tí ẹ ti bomirin náà ní òwúrọ̀ yìí, ọkàn wọn náà ń súre padà fún yín nítorí pé mo rí tèmi gbà. Ìwọ ńkọ́?
Bẹ́ẹ̀ni, èmi náà rí tèmi gbà rẹpẹtẹ.
Orin ìwà yóò wá jẹ́ ìbùkún tí a rí gbà, àmúdélé o. Ìbùkún tí a rí gbà, àmúdélé, àmúdélé láṣẹ Ọlọ́run bá. Bàbá wa, ẹ bá wa sọ social media sí yín, bí tí àwọn alẹ́ ti lè bá yín pàdé, àwọn kọ̀ọ̀kan tó sì fẹ́ pè yín fún ìtọ́ni, fún ẹ̀bẹ̀ àdúrà àti nǹkan kan. Social media handle yín, bóyá Facebook, ó dà pé ní Facebook náà ni ó wà active.
Ń ṣe ní yàjóyàjó.
Ìyẹn ni Nat Ọ̀rọ̀yìmíká, no prophet, no minister, just Nath
Nat. H.
Ọ̀rọ̀ yí mi ká.
Oroyimika. Ọ̀rọ̀yìmíká wà rí wa gàdàgbọ́n bẹ́ẹ̀, live wà ń bẹ́ẹ̀, recorded program wà ń bẹ́ẹ̀. So mo dedicate site yẹn fún gospel. I don't just post there anyhow. Bákan náà ní Twitter, C Mercy, Instagram, Nat Ọ̀rọ̀yìmíká náà ni. So but àwọn ibi tó wà effective jù, tó wà active ní
Facebook. Ní Facebook.
Sọ̀rọ̀ Messenger.
Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ gan ni, a máa rí yín bá. Èkejì mi, ó yá, àbọ̀ ṣe.
Ó ṣe ló dàbíi pé ká má kúrò nílé ìjọsìn tòní.
Bẹ́ẹ̀ ni, Ilé ìjọsìn ni o.
Àwa ti ríre tiwa gbà, mo rí tèmi gbà, mo sì gbà á mú. Kò ní jábọ́ lọ́wọ́ mi láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èyí tíwọ náà ti rí gbà lónìí, mo gbà ládùúrà pé kò ní jábọ́ lọ́lá Ẹ bàbá wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àjẹmọ́nú ni.
Ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ fọwọ́ páwọ́, ẹ sì fèrègì jobi, ẹ ní dìránṣẹ́ Ọlọ́run àná. Ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ Kaftan Television, pàápàá jùlọ lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ̀gẹ́ fẹ́ wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run bí bàbá wa ṣe ṣe yìí. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Tó bá sì jẹ́ pé èmi Ayọ̀ǹgbénú náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ǹgbénú_alága. Lọ́gán ni a máa rí ìránṣẹ́ yín tí a sì fi èsì sí. Tó kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun kódà tèmi gan ju ṣókí lọ. Alágbálúgbú omi ọbẹ̀ ni.
Ṣókí ṣá.
Oníkálukú ń bu ẹsẹ̀ mọ́ ẹ̀bà o, èlùbọ́, àmàlà tán fi ń rùn àti búrẹ́dì tán fi ń jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Tó àwa gan jẹ àyó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Káfíìrì àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí wọ́n máa darí ètò padà sí ọ̀dọ̀ Aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀ fún tòní.
Ó ṣeun èkejì mi, kò ṣe ìránṣẹ́ bàbá wa. Nígbà tí a bẹ̀rẹ̀ ètò, mo sọ fún wa pé mo kí yín kú oríire. Ẹ rò bí kèrèmí ni, kì í ṣe kèrèmí. Àwọn ẹ̀mí ní tí ń bá mi sọ̀rọ̀ bá a ṣe ń bọ́ sórí ètò lẹ́ẹ̀kan yẹn pé
Gọ̀ǹgọ̀ máa sọ lónìí.
Lálàálù léni.
Akutuku á wú.
Akutuku, ó náà ó sì ti wú. Mo sì bá wa yọ̀, mo bá wa dúpẹ́ wípé gbogbo àwọn ogun tó ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ wa, wọ́n ti fi ẹsẹ̀ fẹ́, lórúkọ Jésù, wọn ò ní gbérí mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo ibi tí ẹ máa ti bá mi pàdé pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter, lórí TikTok. Gbogbo ibi tó yẹ kí ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa ńbẹ̀, ẹ follow wa, ẹ subscribe. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa wa náà lẹ máa máa mọ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fi èsì tó dára padà sí yín. Bàbá wa náà wọ́n ti sọ gbogbo ibi tí ẹ lè ti bá wọn pàdé. Tí ẹ̀yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ, ẹ bá wọn pàdé, wọ́n á dá yín lóhùn. Àwọn ń ṣe èèyàn tó máa ń ná PA sí àwọn èèyàn tó bá nílò ìrànlọ́wọ́ wọn. Àwọn gangan náà ni wọ́n máa dá yín lóhùn. Bàbá wa, ẹ ṣé. Bá ṣe ń sọ pé ire àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la. Ẹyọ kan kínkín tó kù ẹ bá ń jù sáwọn ará ilé ká máa fi yẹn náà juwọ́ sáwọn yọ̀.
Psalm 91 verse 1. Lẹ́ni tó gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
Yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Èmi ń lọ, èmi ní àwọn olóòtú náà ń lọ. Ṣùgbọ́n mo fi wá àti ẹ̀yin sábẹ́ oore ọ̀fẹ́ Elédùmarè níbi tí ipá ọ̀tá kì í dé. Ire o.
Ẹ ṣeun bàbá wa.
Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.